Hello everyone, welcome to Toyeen Talks. Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so you will be notified for more upcoming videos.
Àwọn tájọ máa ń sọ̀rọ̀, tájọ máa ń rìn, ẹ̀ lè rí wọn, ẹ̀ lè mọ̀ wọn.
Tẹ́ ń wá ibi tó dáa forí kalẹ̀ sí. Tẹ́ lè kọ́lé sí. Níbi gbogbo èèyàn ṣe ń bò wìtìwìtì. Ẹ tara ṣàṣà kẹsàn-án ẹ̀ kó lọ́lẹ̀. Kájọ lẹ́nu gbórí.
Tí bá dẹ̀ ń bá ọgbọ́n yín sọ̀rọ̀, the picture tí máa ń fún yín ni wípé ẹ jẹ́ ká ṣe dáadáa nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká make ilẹ̀ Yorùbá great. Abẹ́rò pé Tinubu máa máa tẹ owó fún wa ni. Orí burúkú táwọn bàbá yín ṣe títí tẹ́yìn ọmọ òfin jẹ́yàn. How can you be in abroad? Kò dẹ̀ sí reflection lára ẹ̀. Ọlọ́kadà Nàìjíríà gan wọn ò wá sórí social media kan sórí burúkú bí ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, tẹ́ ń ṣe fracas, tẹ́ ń ṣorí burúkú. Ẹ ń ṣe ẹ ń ṣọ̀rẹ́ mi. Ìwọ̀nba tí mo ṣe yìí, ìwọ̀nba táwọn ẹ kí báyàn ṣe, ẹ kò báyàn colleagues ẹ ṣe, ẹ ń báyàn sọ̀rọ̀. Gistlover náà ló dẹ̀ ń spread olórí burúkú ọ̀rọ̀ yẹn because ó fẹ́ bá mi ṣọ̀rẹ́. Mi ò dé ń báyàn ṣọ̀rẹ́ bẹ́ẹ̀. Ó ní nǹkan kan tó fẹ́ offer mi. Bí mo ṣe wà yìí, if you have nothing to offer me, mi ò lè bẹ́ ṣọ̀rẹ́. Ọ̀rẹ́ kí la fẹ́ jọ ṣe?
California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Kárọ̀ wíkọ́ owó kọyọyọ. Tẹ bá ń gbọ́ secured environment, ẹ má yiri lé.
O ò lè raṣọ, o ò lè ralẹ̀.
Pẹ̀lú measurement tó gbé lókè nílẹ̀.
Ẹ́
Àti lóru, yèyé mẹ́sàn fún rẹ̀.
O ò lè contribute anything, nothing, nothing. Mo ń bọ̀. O ò lè contribute anything. Báwo ló fẹ́ jọ̀rẹ́ mi? Ẹ má bínú, mo ń bọ̀. Báwo ló fẹ́ jọ̀rẹ́ mi?
California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Owó ìfanilápòyà. Ilẹ̀ ilé ìlọjàrá. Ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀. Ẹ tètè wára ti yín o. California Paradise City ti wà òkè.
Network ẹ̀ ń ṣe yánmayànmá.
Pérépéré láti ra tiyín ní tiyín bẹ́ẹ̀. Ẹ pè tàbí kẹ́ WhatsApp
Báwo ló fẹ́ jọ̀rẹ́ mi?
It's not that I'm not working.
61 070
I need help.
Mo ń bọ̀, ẹ̀jọ̀, fóònù mi ń ṣe báyìí. Instagram mi ni o.
Ìbẹ̀jú Lẹ́kí Lagos ló wà. Bẹ́ẹ̀ni bá rà kò ní kábàámọ̀.
Báwo la fẹ́ jọjọ́ rẹ̀?
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà.
Kí ló fẹ́ sọ wá dọ̀rẹ́?
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tó Lórí òróró.
Mo ń béèrè pé kí ló fẹ́ sọ wá dọ̀rẹ́?
Níbi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀. Láyìíká tó wu ọkàn wu ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìkóra.
Àlejòjọ́ rẹ̀ náà.
Àtilé àtowó ogún ẹ̀ ó doko gbàgbé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o. Mo rìn kan paradíṣe.
Ṣé lè yóò gbọ́ nǹkan kan mọ́ ni? Nígbà
Ilẹ̀ kan ló lọ sùn àtó wà fún títà. Gbogbo ẹni tó
Imagine ẹ wà nílùú òyìnbó, ẹ kàn ń ṣe bí wèrè. Gbogbo ìgbà tó lọ gbé, ìgbà tó rí Gistlover lọ gbé Bísí àti Àṣìṣe Òsèǹnì oníjìbìtì wa. Ta ni yálà ya yín tó máa dì mí lẹ́nu mú? Èmi tí mò ń ṣe business mi. Ẹ̀yin tẹ̀ ti gọ̀kú láyé yín. Èèyàn ń ṣe business, ẹ̀ ń jáde fún. Ẹ mọ̀ pé opportunity máa fi yín tajà ni. Ẹ Fati Music, how are you, darling? Ẹ máa gbọ́ àwọn tó lè sọ sí.
Mẹ́ta tó fi apá sí àti tìbí. And let's listen to her.
Tó nǹkan tí ẹni tí kì í yẹn jẹ́ náà.
Ẹ máa gbọ́, ẹ gbọ́, ẹ jẹ́ àgbọ́, ẹ jẹ́ àgbọ́, listen.
Hello? Hello?
That's the talking.
Ṣé ó fẹ́ gbé kátàn yẹn sí ni? Àbó máa gbé pẹ̀lú ọjà?
Auto Bola, ìwọ náà listen sí gbèsè ayé ẹ. Ẹ̀yin blackmailers yìí olórí burúkú gan. Auto Bola, ó ò dẹ̀ mọṣẹ́ ṣe. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká tún fẹlẹ́ rẹ́rìn. Ẹ jẹ́ ká tún fẹlẹ́ rẹ́rìn. Ẹ jẹ́ ká tún rẹ́rìn. Èwo ló ready àti rẹ́rìn nínú yín? Ẹni tí ò bá ready àti rẹ́rìn nínú yín, kó máa lọ. Ẹ jẹ́ ká tún fẹlẹ́ rẹ́rìn. Eléyìí tún fọ́ ni. Ẹ jẹ́ ká tún rẹ́rìn. Ẹ jẹ́ ká wo ilé. Ó kó dùn ro làgbẹ̀dẹ ń pọkọ́ tàbọ́lá.
Ẹ I am Tiwa Tọ́pẹ́. Ẹ wò, ẹ wò, ń bọ̀, ń bọ̀. Ẹ wò, ẹ wò Bọ́lá, ẹ wò Bọ́lá. Ẹ wò, mo ń bọ̀. Ẹ wò, mo ń bọ̀. Ẹ wò, ẹ wò, ẹ wò. Ìwọ náà wo bó ṣe ń ṣe. Ìjọ́ wo ló ti rí kẹ́mi ṣe báyìí last? Bọ́lá, mo ń bọ̀. Ẹ jẹ́ ká fẹlẹ́ rẹ́rìn. Mo ń bọ̀. Eléyìí ẹ ti ń rẹ́rìn, á máa fi wọ́n ṣe ẹ̀yẹ náà ni. Ọ̀dẹ ọmọ of the universe làwọn dìndìnrín yẹn. Ọ̀dẹ ọmọ ni wọ́n, ọ̀dẹ ọmọ. Ń bọ̀. Ẹ wò. N tiẹ̀ ń bọ̀, ẹ jẹ́ ń widen ẹ̀. Ẹ jẹ́ ń ṣe kó. Ń bọ̀. Ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ń ṣe.
You are the one that collect money, money.
You are working together, you a thief. You working together. You working together.
You are there. You are there. Your daughter is there. Why do I collect it? Why you
Ẹ wò, ẹ wo tó Bọ́lá.
You are why you come on ní ẹni.
Ẹ wọ́n ẹ yaṣọ ẹ. Ẹ wò, ẹ wò.
Wọ́n máa mú ẹ.
Ẹ ń gbọ́. Ẹ wò. Wèrè ò lè sáré. Ẹ wo tó Bọ́lá. Wọ́n á mú. Ẹ wò. Ẹ wò. Ẹ wò. Ó ti lọ gbowó lọ́wọ́ olówó.
You are stealing together. You follow him around. You are a thief.
Ẹ bóyá àràsà àwọn èèyàn kiri. Ẹ wò.
Mọ́tò náà wọ ọwọ́ ẹ̀ láti rí. Ọwọ́ ẹ̀ ó ti gbé, ó ti tàfẹ́ lómi.
Ẹ wò.
Ó ti gbé mọ́tò, ó ti tàfẹ́ lómi.
Ó ti gbowó lọ́wọ́ èèyàn o. Ó ti gbowó lọ́wọ́ àwọn èèyàn o. Gbogbo wọn ló ṣe business tó lulẹ̀. Wọn ò succeed nínú business. Gbogbo àwọn olórí burúkú yìí ló ṣe business tó lulẹ̀. Gbogbo wọn ló lu àwọn èèyàn jìbìtì. Gbogbo wọn. Gbogbo wọn ló lu èèyàn jìbìtì. Ẹ wò.
My darling, my husband, my crown. Ẹ o ti náà mọ̀ mí rí o.
Ẹ wò.
But tó o bá fẹ́ mi, èmi ìwọ ló promise mi. Ìwọ, you promise me and I will marry you because ṣe ni mo wá mọ̀ mọ̀ many people náà fẹ́ fẹ́ mi. Ṣe ni mo ní mi ò fẹ́ wọn mọ́.
Ṣé ń gbọ́?
Because mo ti ṣe kí ni? Mo wá ti rí pé torí tó o bá fẹ́ fọ́kọ, ó máa nítorí nǹkan tó o fẹ́ fi fẹ́, torí mo mọ̀ pé ayé yín ìgbẹ́ kò gbúdọ̀ máa lọ báyìí.
Ṣé ń gbọ́? Mo ń bọ̀.
Because God bless
Ẹ jẹ́ ń gbélé wa. Ẹ jẹ́ olórí burúkú. Ẹ wò. Ṣé bẹ́ẹ̀ mi ṣe ń ṣe business rẹ̀?
You the one that collect money, money.
Bọ́lá, ó yá, gbé body ẹ. Ó yá Bọ́lá, ó yá Bọ́lá, ó yá. Wọ́n ti nà án náà kùnà. Ẹ wò. Ẹ bọ́ ẹ yaṣọ ẹ. Ó yá, ó yá Bọ́lá, sáré. Ẹ rí wèrè. Ṣé wọ́n yẹn ń ṣe business rẹ̀? Wo wèrè. Olórí burúkú. Àfi kó fẹ́ wà sí Àyìndé lójú oorun. Ẹ wo olórí burúkú. Ẹ bọ́ ẹ yaṣọ ẹ. Ẹ bọ́ ẹ já sí òhò. Olórí burúkú. Ó yá, sáré, sáré. Olórí burúkú. Olórí burúkú. Wèrè ọmọ. Ẹ wò. Ẹ Ajé Elize Alájà Ukazat. Auto Bola ń bá yín wí o.
Medicine I use, nothing be done. They torturing me. Here, I came for asylum because I tell my story on Facebook. I need help. United Nations help me. I don't know what I've done. If they want, they should not kill me here. If they don't want me, they should just help me and help me. I need help. They are doing this purposely. They are doing this purposely. A lot of Nigerians also, they've been wounded. Here, nothing been done. I don't want to die. I came for protection. They're torturing me here.
Wọ́n máa tọ́jú ẹ.
The money they're supposed to pay me at time, they reduce the money. They take it like 300 out of the money. I have no parents and I'm working. You can see every day I go to work when they give me work. It's not that I'm not working.
Lórí burúkú tó ti ṣòfò ọmọ.
I need help.
Ó ti ṣòfò ọmọ.
I need help.
Ìyá ẹ̀ ṣòfò ọmọ, ọmọ ṣòfò ọmọ.
I need help.
Ẹ wò.
This is bad.
This is a slavery.
Àwọn ògo yín.
This is slavery.
Àwọn ògo ilẹ̀ Yorùbá rèé o.
Let us say no to this. This is too much. This is wickedness of the highest order.
Àwọn ìyá yín rèé o.
They torture my daughter since the day we came here.
Yeah. Wọ́n máa torture ọmọ ẹ̀ kú ni.
We complain about our country.
Wọ́n máa torture daughter ẹ̀ kú ni.
And here came to Canada. They torturing me like this.
Àdàbí àdá. Gbogbo bó ṣe torture gbogbo àwọn èèyàn ló máa torture ọmọ ẹ̀ kú.
They torture me and my daughter. I kept so many things to myself.
Olòṣì.
I need help.
Olórí O ò ní ẹ o ò ní rí ẹ̀pù bó ṣe tọ́ṣọ̀ gbogbo àwọn ọmọ ọlọ́mọ, bọ́n yẹn máa tọ́ṣọ̀ ọmọ tiẹ̀ náà kú nìyẹn.
I don't know. Maybe my Nigerian government. I'm
Gbogbo yín tẹ̀ ń bá àwọn èèyàn láyé jẹ́, bọ́n yẹn máa tọ́ṣọ̀ ayé àwọn ọmọ yìí kú nìyẹn. Bọ́n yẹn máa báyé gbogbo àwọn ọmọ.
And I want people to learn from whatever happened.
Ó yá.
I tell you, I am a good example.
Yes, you are. You are. Better. Ẹ o. Ẹ o. Kí ló sọ jàre?
And I want people to learn from whatever happened. I tell you, I am a good example.
Ó yá, better, better, better. Ẹ o. Ẹ o. Ẹ o.
And I want people to learn from whatever happened. I tell you, I am a good example.
You are. Ó yá, better, better, better. Ó yá. Ẹ o. Ẹ o. Ẹ o. O ò ní ṣoríire. O ò ní ṣoríire. Fídíò tó lórí burúkú wọn ń gbé kiri. Ẹ wò. Kọ́ lọ má jẹ. Ẹ wò. Fídíò tó ń gbé kiri.
Hello?
Ẹ wò.
Hello? Hello?
Ẹ wò. Ẹ wò. Ẹ wò. Fídíò.
Ṣé ó fẹ́ gbé kátàn yẹn sí ni? Àbó máa gbé pẹ̀lọ́jà?
Orí ẹ lélẹ́yìí àbí?
Ẹ bọ̀ ordinary carton nìyẹn. Tó bá yẹ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú pẹ̀lú apá, iye tó ń charge yẹn gan kò tó nǹkan tí ẹni tí kinní yẹn jẹ́ náà.
Apá Auto Bola.
Mo dẹ̀ ní láti gbà á láàárọ̀ là torí pé mo fẹ́ deliver ẹ̀.
Orí Auto Bola nìyẹn.
Mo fẹ́ deliver ẹ̀. Ṣé kí n lọ mú fún ó lé ènìyàn tó máa ń bá mi ṣiṣẹ́ yẹn gangan gan? Ṣé kí n lọ gbọ́jà yẹn fún?
Ẹni ẹ ló máa bá pa Auto Bola.
Mo ní agent tó ń ṣiṣẹ́ yẹn.
Agent ẹ ló ń pa Bọ́lá àtẹ́sábọ́ọ̀dù.
Ah, bóyá máa gbé fẹ́ni ẹ̀ because nǹkan tó fẹ́ ṣe yẹn kò favour mi, kò favour mi. Mo dẹ̀ ní láti gbọ́jà yẹn lọ́la. Èlò ní tábà convert yẹn, èlò nìyẹn? Tábà ìtú ẹ̀ mọ̀ ní pé kẹ́ni yẹn máa fi sínú kí lórúkọ ẹ̀. Ah, tábà convert owó yẹn, èlò nìyẹn? Èlò ni? Èlò lówó lè ní?
Ṣé ń gbọ́ bá ṣe ń rorí èèyàn nìyẹn àbí? Bọ́lá, orí èèyàn náà ṣe exchange rate fún láti ìlú òyìnbó.
Èlò lówó? Kí lẹ sọ? Ló jẹ́ bẹ́ẹ̀ yẹn. Kò dẹ̀ ní gbé àwọn kinní tọ̀hún yẹn sí. Tó bá máa gbé àwọn tọ̀hún yẹn sí, èlò ló máa gbà?
Ìyẹn ti fún tẹ̀dọ̀ Bọ́lá.
Ok, ó yẹ jẹ́ kí n wo èyí tó fẹ́ gbà kí n wo sọ. Yes, he said so. Good day, happy Thanksgiving.
Ẹ ti rí ìgbà tó lórí burúkú, wọn ò ṣiṣẹ́ owó rí, wọn ò ṣe importation, wọn ò ṣe exportation, wọn ò ṣe kankan rí. Ẹ sábọ́ọ̀dù ibi tó bá yà àwọn olórí burúkú yìí dé, ẹ sọ́rí o, ibi tó bá yà àwọn olórí burúkú yìí dé kò lè dáa fún wọn gan tọmọtọmọ ẹ. Ẹ̀sà madness kò lè dáa fún ẹ. Wọn kú mọ exportation. Àwọn olórí burúkú olòṣì. Apá èèyàn náà ń kó sí kátàn, apá èèyàn ni òun là import wọlé. Apá ni àtorí yín, olórí burúkú àwọn olòṣì, àwọn tó ti ṣílé ayé wá, wọ́n ti ṣílé ayé wá. Mo kórìíra yín, ẹ̀yin blackmailers ilẹ̀ Yorùbá. Ẹ Rita reply ẹ olórí burúkú làwọn ilé. Ẹ já gbọ́ Auto nonsense. Auto Bola, ojú gbà mí tì fún ẹ. Ó dẹ̀ ń gbọ́ kátọ̀. Èlò ní exchange rate ẹgbẹ́ apá? Bí wọ́n bá lọ gbé machine nílùú òyìnbó gan, tó lọ order machine, tó bá dismantle machine.
Èyí tó bá yẹ kó fi jẹ́ 6 months or 3 months clearing, tó bá fẹ́, bóyá o ti ní part of that machine ní Nàìjíríà, just like irú àwọn aláàjì ń sìn, ìgbà míì tó máa ń order part mọ́tò, ìyẹn ọkọ mi á ní ẹgbẹ́ orí o, ẹgbẹ́ ẹ̀yin ò mọ nǹkan kan. Olórí burúkú awáyé má ṣe rere ẹ, ẹni òfò, ẹni ìbànújẹ́ tẹ́ ẹ jẹ́, ẹ̀yin blackmailers. So ìlú òyìnbó ń sìn láti fi exchange rate la fi ń gbé orí èèyàn wọlé. Ẹ ajá balẹ̀ Lawrence, these people, they pathetically failed the Yoruba community. They pathetically failed. Tolúwa ni ó ṣe inú jail tẹ́yìn gan wà ń sìn yìí kò ju ẹ̀mí yín lọ. Tolúwa ni ó ṣe inú jail, ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n poverty tẹ́ wà, ẹ̀wọ̀n brokenness tẹ́ wà, ẹ inú ẹ̀wọ̀n burúkú tẹ́ wá, inú ẹ̀wọ̀n tẹ́ wà. Olórí burúkú awáyé má ṣe rere yín. Hours tó lẹ kẹ́ ẹ fi ṣiṣẹ́, hours yẹn lẹ fi ń ṣọ́ gbogbo èèyàn kiri. Gbogbo àwọn ẹbí ẹlẹ́bí lẹ lọ ń jí kó kiri, èyí tẹ́ ẹ fi ta agbá, èyí tẹ́ ẹ fi ta wo, èyí tẹ́ ẹ fẹ́ fi promote àwọn career yín tó ti kú. Inú ẹ̀wọ̀n tẹ́ wà gan òtó ẹ. Olórí burúkú ẹ sábọ̀dù bẹ́ẹ̀ ló ṣe ń sọ níjọ́ yẹn. Èèyàn kan síwájú èèyàn kan wọ sínímà, àwa òun fọ́ǹbù ni àwa. Ó ṣàti gbé online fún yín. Ta lẹni náà tó kọ́kọ́ wọ sínímà nínú gbogbo wọn? Ta ló kọ́kọ́ wọ sínímà before Lizzy nínú gbogbo wọn? Torí àwa ò mọ fake life ṣe àmọ́rọ́ pa á lè bá tèèyàn jẹ́ ẹ. That is my question: are they sending woman part from abroad to Nigeria? They sound senseless. God bless you. I am Tiwatope. They are ani wọn aná ní Down syndrome, wọ́n ní Down syndrome, wọ́n ní Down syndrome. Wọ́n bá má ní Down syndrome. Imagine olórí burúkú wọn. Alẹ́ sábọ̀dù kan tún sọ wípé òun o, ẹ sábọ̀dù ó ní òun olórí burúkú Auto Bola, òun gan leléyìí. Olórí burúkú Auto Bola, ẹ̀wọ̀n nílé yín, ẹ̀wọ̀n lẹ́ ń lọ. Àwọn olórí burúkú ẹ̀dá, àwọn awáyé má ṣe rere. Ẹ wo Auto Bola bóyá rí. Ẹ wò fake page Auto Bola, ẹ wo Auto Bola, ẹ wo olórí burúkú ẹ̀dá. Ẹ wò, ẹ jẹ́ tún gbélé wá fún yín. Ẹ̀rẹ́rìn ẹ̀ tákìtì, ẹ̀rín ẹ̀rìn ẹ̀ tákìtì. Ẹ wò, ẹ wo olórí burúkú, ẹ wò, ẹ wo wèrè tútù. Kí ló wá ṣe ń bí jàre Auto Bola? Kí ló wá ṣe ń bí? Ẹ wò, ẹ wò, ṣé ibi tí wọ́n wà yìí kò jọ bí wọ́n ti ń torí èèyàn? Ẹ wo ètò, ẹ wo erí fọ́n gbàdì, ẹ wo wèrè. Ẹ̀wọ̀n ló ń lọ, ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n. Ẹ wò, ẹ wò, ẹ wò olórí burúkú olè amrọ̀bà. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò bí tó ti lọ ń ṣẹrú. Ẹ wo ṣọ́ọ̀bù kékeré tó jọ lójú. Ẹ wo bí tó ti lọ ń ṣẹrú. Ẹ wo bí tó ti lọ ń ṣe bàràǹdà tó ti ń jí wọn láṣọ. Ẹ wò, ẹ wo lórí burúkú Auto Bola, ẹ wo lórí burúkú, ẹ wò, ẹ wo wèrè. Ẹ wo ṣọ́ọ̀bù tí ò ra gèlè kan tó lórí burúkú ti lọ ń ṣe bàràǹdà. Ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù lólórí burúkú ti lọ jalè. Ẹ wò, ẹ wò sí.
Ibi tó ń sọ rẹ o.
Ibo náà ń sọ? Olórí burúkú, ẹ wò, ó ti lọ jí aṣọ wọn bẹ̀, ó lè. Ẹ wo ewu ẹ̀yìn ṣoṣo. Ẹ wò gbogbo ohun táwọn ilé èkó lẹ̀ kó ra gèlè kan o. Ó jọ lójú pa àwọn oníṣẹ́, àwọn ọmọ ẹrú, àwọn òtòṣì pàtàkì. Ń bọ̀. Ẹ wo wèrè.
Ibi tó ń sọ rẹ o.
Ẹ wo wèrè bóyá ń fi kù. Ẹ bí wèrè ṣe ń fi kù.
Brand lọmọ.
Ẹ wò, ẹ ń gbọ́ brand lọmọ.
Ẹ abẹ́rì brandy.
Alhamdulillahi Rabbil alamin.
Ẹ wo lórí burúkú. Ẹ wá wáyé má ṣe rere, aṣíèrè pàtàkì. Ẹ wo lórí burúkú, aṣíèrè pàtàkì. Ẹ wá wáyé má ṣe rere, ẹni ìbànújẹ́. Ẹ wo lórí burúkú, ẹ wo lòṣì. Ẹ ti mọ̀ pé fake account ẹ ni. Ẹ wo erí, ẹ wo lórí burúkú ṣe rí. Ẹ wá wáyé má ṣe rere, tàjògbé sájò one. Ẹ wò, ẹ wo tàjògbé sájò. Ẹ wò ọmọ tálíkà olórí burúkú. Ṣọmọ tó wá fi yẹ ẹ̀ṣẹ̀ sí, ṣọmọ tó wá fi yẹ ẹ̀ṣẹ̀ sí. Òun àtẹ́sábọ́ọ̀dù wọn jọ fi ya wọn ṣẹ̀sín ní àwọn méjèèjì. Ṣọmọ tó fi yẹ ẹ̀ṣẹ̀ sí, ó lájẹ́ nìyẹn o. Ó ní yóò ló ń ṣe o. Àwọn olórí burúkú, Afọláṣadé Adésùnkànmí Ajagunà, awáyé má ṣeré, ẹ̀wọ̀n ló máa kú sí. Ẹ̀wọ̀n ní gbogbo ọmọ ẹ máa kú sí. Gbogbo ọmọ tó tara ẹ jáde, ẹ̀wọ̀n náà máa kú sí. Account yẹn ló wá fi ṣe, ló wá fi comment sọ́dọ̀ wa. Account yẹn ni Redhead wà yìí. Account yẹn ni Redhead wà. Gbogbo àwọn ọmọ ẹ ló máa kú sínú ẹ̀wọ̀n ayé. Bọ́lá, bó o ṣe kú sínú ẹ̀wọ̀n ayé, gbogbo àwọn ọmọ ẹ ló máa kú sínú ẹ̀wọ̀n ayé. Lórí burúkú, ẹni òfò, ẹni ìbànújẹ́, ọmọ òṣì, lórí burúkú, ọmọ ìbànújẹ́, ọmọ ọ̀ranù, olè, má lọ wáṣẹ́ ṣe. Olórí burúkú, orí fàkíàfàkíà. Ó dẹ̀ tún blog ọkọ Esabod síbẹ̀. Ah, ẹ wò gbèsè ayé bàbá Tina. Tó tó Ọlọ́run, tó tó Ọlọ́run, tó tó Ọlọ́run. Bọ́lá náà ló blog ẹ̀ síbẹ̀ o. Ah, Esabod, wá wò gbèsè ayé. Bọ́lá ló post ẹ̀ o, yẹ́ ẹ fi wọ̀n. Auto Bọ́lá ló post ẹ̀ o. Wò. Bọ́lá fúnra ẹ̀ ló post ẹ̀ o. Wò wò, Bọ́lá fúnra ẹ̀ ló post ẹ̀. Wò Esabod, ó bàbá ọmọ ẹ̀, ó bàbá Tina. Kí ni máa lè ṣe fún ẹ tó lè dáríjì, Esabod? Ìwọ náà o living condition bàbá ọmọ ẹ̀. Wow, ah, ṣé máa yẹn ti jẹrà, gbogbo bíbá yìí ti jẹrà. Wow, ẹ wo crutches máa yẹn, ẹ wo egungun máa yẹn ní ìdóúnjẹ ọmọ méjì tó bí láyé lọ́run. Ẹ wo rí máa yẹn. Ah, má ṣe o. Ẹ wo living condition máa yẹn, pò máa yẹn lélẹ̀, ìyá tí máa yẹn yàgbẹ́ sí rèé. Ah, Esabod, Esabod, Esabod. Auto Bọ́lá náà ló, òun ló post ẹ̀. Bọ́lá ló post ẹ̀. Òun ni, ẹ wò ń bọ̀. Bọ́lá ni, ẹ wò, account yẹn ló fi wá sọ́dọ̀ wa. Gbàtí mo wọnú account yẹn, mo rí òun ló fi wá sọ́dọ̀ wa. Ẹ wò Afọláṣadé, ẹ ti rí, òun ló fi wá sọ́dọ̀ wa. Ń blog àwọn èèyàn, ń blog àwọn èèyàn rẹpẹtẹ lórí page. Bọ́lá ni. Bọ́lá tó máa ṣẹ̀wọ̀n tọmọtọmọ ẹ̀. Bọ́lá tó jẹ́ pé gbogbo aburú tó ṣe lórí social media, nílọ́po lọ́po ló máa kọlu gbogbo ọmọ ẹ̀ àtọmọ ẹ̀ tó wà pẹ̀lú ẹ̀ yẹn. Wò living condition bàbá Tina yẹn ò dáa. Uh-uh. Living condition máa yẹn ò dáa rárá. Àánú máa yẹn ṣe mí. Saheed dẹ̀ lóun fẹ́ fèmí lówó, ó yẹ kówó yẹn fún ọkọ ìyá ẹ̀ Esabod. Auto Bola, ìwọ náà fẹ́ lu Aso Rock. Ẹ wo living condition Esabod tó ń gbé Dublin. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ wò bàbá Tina rè o, bàbá Tina rè o. This is Esabod husband and the man is still alive. See, see the man, see the man. Look at the man potty, look at the potty by the side. See, look at the man. The man is very young. Look at the man crutches. This is Esabod husband and the man is very much alive. See.
These are stupid people that will be making you feel as if God is not being faithful to you. They will be talking as if ayé wọn dá ẹ wò. Báwo máa ṣe báyìí wọ́wọ́ máa yẹn aṣọ ọmọ yẹn ti kán ni, ṣọ́ ọmọ yẹn kán ni, àánú máa yẹn tẹ mi ìfi máa ṣe ẹ̀yẹ o. Ah, Esabod, this is a shame. Jẹ́ kí Tina padà lọ tọ́jú bàbá ẹ̀. Gbogbo ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́yìn máa ń gbẹ́nu sí ìgbésí ayé tí ń rè. Olórí burúkú Esabod àwáyé má ṣe rere. Wò ó, ẹni tó bímọ fún, ọkọ àǹtí ẹ̀ tó gbà lọ́wọ́ àǹtí ẹ̀ tó bímọ fún, òwò ẹsẹ̀. Ah, ó mà ṣe o. Kí lélẹ̀? Ah, and the man is still much alive. Kẹ́ máa wo títóbi Ọlọ́run ọba. Ọlọ́run ò pa máa yẹn o. Esabod lè ba ṣẹ̀sín dáadáa. Ẹ wo lẹ́ńlẹ̀ bí ẹ flọ̀, ẹ wo pọ́tì máa yẹn lélẹ̀, pọ́tì máa yẹn rè. Ẹ̀yin náà ẹ wò gbèsè àìwẹsẹ̀ máa yẹn. Ah, bíbáyìí náà ti fọ́, bíbáyìí ti fọ́, bíbáyìí náà ti fọ́. O bíbáyìí, o bíbáyìí. Ah, máa yẹn go through a lot. Ah, Esabod, ìwọ tó sọ bàbá ọmọ ẹ̀dá báyìí, ta ló lè ṣàbúrú fún? Ta lẹni náà tó lè ṣàbúrú fún? Mo ṣe ń bọ̀ wá analyse bàbá ọmọ ẹ̀ dáadáa tó máa gba psychology fún ẹ. Ń bọ̀, ń bọ̀. Máa yìí sọfà inú máa yìí ṣe láì pé mo kú mọ máa yìí ni èmi ò kàn ń tọpinpin bí ẹlẹ́bí ni. Mi ní táìmù gbogbo rubbish yẹn.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi òun ìfọ̀kànbalẹ̀.
Tó bá jẹ́ pé family member èèyàn kan lórí bá àwọn Esabod àti lọ gbé wá. Ìyá gbé kámẹ́rà lórí burúkú ṣégè ìyá wáyé má ṣe rere. Olúṣọlá kò lọ sọ fẹ́ Esabod kúkú lọ tọ́jú bàbá ọmọ ẹ̀. Ẹ jẹ́ gbádùn Bọ́lá.
Ẹ bọ̀, ordinary carton nìyẹn. Tó bá yẹ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú pẹ̀lú apá, iye tó ń charge yẹn gan kò tó nǹkan tí ẹni tí kinní yẹn jẹ́ náà.
Ẹ wo bí Bọ́lá ṣe dúró.
Ẹ
Ẹ wo Bọ́lá bóyá ṣẹ̀sìn.
Mo dẹ̀ ní láti gbà láàárọ̀ la.
Ẹ jájọ wo ẹ̀sìn Bọ́lá, ẹ jájọ gbádùn ẹ̀sìn Bọ́lá. Ẹ wò, ẹ wò lórí burúkú tó jẹ́ pé ilé ìjọba ló ń gbé. Sorry. Sorry, ilé ìjọba ló ń gbé o. Ẹ já gbádùn Bọ́lá. For those of you on Instagram, ẹ já gbádùn Bọ́lá. Ẹ já gbádùn Bọ́lá. Ẹ mú bọ̀.
Ẹ máa gbọ́, ẹ gbọ́, ẹ jẹ́ àgbọ́, ẹ jẹ́ àgbọ́, listen.
Ẹ máa sọ pé Bọ́lá ò ní ṣoríire tọmọtọmọ ẹ. Ẹ máa bá mi type bẹ́ẹ̀. Ẹ ní Bọ́lá ò ní ṣoríire tọmọtọmọ ẹ. Wọ́n máa pé pa ẹ tọmọtọmọ ẹ ní Bọ́lá.
Ṣé ó fẹ́ gbé carton yẹn sí ni àbó máa gbé pẹ̀lú ọjà?
Àwọn ọ̀lẹ ọ̀lẹ.
Ẹ bọ̀, ordinary carton nìyẹn. Tó bá yẹ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú pẹ̀lú apá, iye tó ń charge yẹn gan kò tó nǹkan tí ẹni tí kinní yẹn jẹ́ náà.
Ṣé ń gbọ́? Ṣé apá náà fi carton gbé?
Mo dẹ̀ ní láti gbà láàárọ̀ là torí pé mo fẹ́ deliver ẹ̀.
Ẹ wò, ẹ wo tó ń jókòó ṣe.
Mo fẹ́ deliver ẹ̀.
Àwọn ẹgbẹ́ ń ṣiṣẹ́ wọ́jú orí ẹ̀.
Fún ó lé ènìyàn tó máa
Ẹ wọ àwọn ògo Yorùbá yín o.
Ṣé kí lọ gbọ́jà yẹn fún? Mo ní agent tó ń ṣiṣẹ́ yẹn.
Ẹ wọ àwọn ìyá yín nílẹ̀ Yorùbá.
You get it?
Àwọn ìyá yín nílẹ̀ Yorùbá.
Do you get it? Àbí ẹni náà ṣe bèrè. Do you get it?
We get it.
Ó ní agent, ó ní àwọn èèyàn tó máa ń ba ṣiṣẹ́ yẹn gangan. Ṣé tó bá jẹ́ ọjà tó ń tà ní ṣọ́ọ̀bù ẹ̀ bíi mọ́tò, bíi kí lórí ẹ̀kọ́, tó bá ti jẹ́ pé mọ́tò ló ń tà, àbáṣọ àbí bàtà. Ta ni ẹni tó ń ba ṣiṣẹ́ yẹn?
Tájù ni.
Ṣé mo pé ní of recent, gbogbo àwọn tí wọ́n mú ní Ogun State yẹn tó ní àwọn kan ló máa ń rajà lọ́wọ́ àwọn ẹnìkan ti kú, ẹnìkan ti ṣe gbogbo àwọn tó mú ní gbogbo ọ̀nà Yewa ní ọ̀nà Ogun State lọ́hùn àti ní gbogbo ọ̀nà Ìjẹ̀bú mọ́ gbogbo kinní yẹn.
Àwọn ògo Mú bọ̀. Àwọn ògo ilẹ̀ Yorùbá nìyẹn o. Ẹ Ọlọ́run yọ.
Ṣé mo pé wọ́n ti mú a lot of them ní sí tó máa ń mú, tó máa pa èèyàn, tó náà pa èèyàn tà, táwọn èèyàn máa ń ra èèyàn lọ́wọ́ wọn pàtì èèyàn? Ṣé mo pé pàtó ti mú majority of them, wọ́n ti mú wọn.
Ẹ wọ́n ti mú wọn.
Bébí Lizzy Anjorin, ṣé mo pé ní live chat láti gbọ́ pé wọ́n yìnbọn? Ẹ jẹ́ kí ìyẹn náà wà níbà.
Ó yá, play ẹ̀ káwò.
Ní live chat la gbọ́ pé wọ́n yìnbọn pa tó ń sọ.